Wani da kiri ga butan nan dawo. Ga butan nan zan dawo. Ka kasa.
Matsa, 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 matsa.
Yara can sun yi cikin gonaki. Kaga masu dawakan can.
ALF Yorùbá TV.
Ẹ ti mọ̀ pé dandan náà ni ń padà ṣàfihàn fídíò ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́ fún wa. Ní tó ṣẹlẹ̀ ńbẹ̀, ibo ló ti ṣẹlẹ̀, ẹ gbọ́ròyìn rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já máa wo kókó tí ń bẹ nínú ìròyìn fún ti àsìkò yìí ná, ṣáájú alagbalúgbú ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn náà. Ìgboro ti dàrú báyìí o láwọn apá ibìkan ní ìpínlẹ̀ Kánò. Níṣe ni àwọn ọlọ́pàá àti àwọn eléré ẹ̀sìn náà dojú ìjà kọ ara wọn. Kò dín ní ènìyàn mẹ́sàn-án táwọn ajínigbé tó ti jí gbé báyìí ní òpópónà Lọ́kọjà sàbújá ní ìpínlẹ̀ Kogi. Ó yá, lágbọn ètò òṣèlú, ká mọ̀ ṣẹlẹ̀ fìbọ̀ bí okùn ṣòkòtò. Mo fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá mi sọ̀yà fún Tinubu láti lọ fún sáà kejì, gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ rí ló sọ èyí di mímọ̀. Àwọn agbébọn náà ti ṣe bẹ́ẹ̀ jí ọmọ àgbà ẹgbẹ́ òṣèlú APGA ní ìpínlẹ̀ Anambra, wọ́n ti jí gbé lọ báyìí. Bẹ́ẹ̀ ni ti inú ẹgbẹ́ òṣèlú SDP níbi tán ti fọwọ́ sí júwe ilé fún Nasiru El-Rufai fún 30 ọdún gbáko láti sinmi kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àtúnkù bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa. Àyànfẹ́ Elédùmarè olóníròyìn ẹja máa ṣe lẹ́yìn àlàyé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Gẹ́gẹ́ bí ìlérí fídíò tá a ṣe àfihàn rẹ̀ báyìí, níṣe ní ìgboro ti dàrú láwọn apá ibì kan ní ìpínlẹ̀ Kánò nígbà tí àwọn ọlọ́pàá àti àwọn eléré ẹ̀sìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ ara wọn ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ láti orí ìkànnì ayélujára X ti Zagazola Makama tó fi sójú òpó náà, níṣe ni ó ṣe ní àlàyé wípé lágbègbè tó pè ní Rimingata, ìdojúkọ ilé ẹ̀kọ́ gíga ti Bayero University ní ìpínlẹ̀ Kano ní ìṣẹ̀lẹ̀ náà ni ó ti wáyé, pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé wípé àwọn ọ̀dọ́langba tí wọ́n jẹ́ Haúsá ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ kóra wọn jọ sórí ẹ̀sìn tó sì fẹ́ máa ṣe ìdíje ètò ta àwọn ọlọ́pàá lólobó, pẹ̀lú bí àwọn ènìyàn bí wọ́n ṣe lọ́ọ́ rí fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá agbègbè náà létí wípé wọ́n fẹ́ dọ́gbọ́n lo eré ìje ọ̀hún, ẹ̀sìn gígùn, láti fi máa lu àwọn ènìyàn ní jìbìtì bí àdọ́gbọ́n gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti dúkìá ẹni lọ́wọ́ ẹni lásìkò tí wọ́n bá ń ṣe ìdíje ọ̀hún. Bẹ́ẹ̀ làwọn ọlọ́pàá yọjú síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ń ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe pinwọ́ káwọn ọ̀dọ́langba ọ̀hún ká má ṣe ìdíje eré ẹ̀sìn torí pé wọn ò gba ìyọ̀ǹda lọ́dọ̀ àwọn agbófinró ká tó ṣe irú nǹkan yìí. Èyí ló wá bí wàhálà náà tóbi sílẹ̀ nígbà tí àwọn agbófinró tó fẹ́ fi páńpẹ́ òfin mú kan lára àwọn tó jẹ́ olùdíje náà. Níṣe ni wọ́n bá fi èjì pẹ́ẹ́ta tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní dojú ìjà kọ ara wọn. Níṣe ni àwọn agbófinró ọ̀hún wọ́n yin ìbọn tajútajú. Bẹ́ẹ̀ làwọn ọ̀dọ́langba náà tí wọ́n sọ òkò ní kíkankíkan. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń wo fídíò ọ̀hún nínú fọ́nrán, a kò láǹfààní láti ṣe àfihàn ohun inú fídíò náà látàrí ìró ìbọn tajútajú tó ń dún pẹ̀lú bí ìkànnì YouTube kò sì fi àyè sílẹ̀ fún wa lórí ìgbésẹ̀ ọ̀hún. Kó dín ní ènìyàn mẹ́sàn-án táwọn ajínigbé kan ti jí gbé báyìí ní òpópónà márosẹ̀ Lọ́kọjà sí Àbújá tí ṣolúlu ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Kogi. Àwọn arìnrìn-àjò tí òǹkà wọn jẹ́ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ ìtàn gbéra láti Jọ́ọ̀sì tó sì ń lọ sí Lọ́kọjà ní ìpínlẹ̀ Kogi ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí ní ọjọ́ Ẹtì tí ń ṣe ọjọ́ 25 inú oṣù tá a wọ̀ yìí ní nǹkan bíi dédé aago 11:30 alẹ́ ó lù lọ́jọ́ yìí, tí wọ́n ṣe ní àlàyé pé níṣe ni àwọn agbébọn náà dá ọkọ̀ tí ó ń kó wọn lọ sí ojú òpópónà tó ń kó wọn lọ lójú òpópónà ọ̀hún náà dá ọkọ̀ náà lọ́nà, tó sì wọ ọkọ̀ ọ̀hún wọnú igbó lọ, èyí tí wọ́n fi tagídí tagbára kó àwọn ènìyàn tí òǹkà wọn jẹ́ mẹ́sàn-án tán kó wọn wọ inú igbó sá lọ. Nígbà tí ilẹ̀ mọ́, táwọn ọlọ́kọ̀ tó kù tí wọ́n ń kọjá lọ kọjá bọ̀ ni wọ́n rí Àpẹẹrẹ wípé àwọn ènìyàn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n ti ṣọṣẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n fi ohùn léde sáwọn agbófinró tó sì yọjú síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Wọ́n padà rí ọkọ̀ náà ní inú igbó tí wọ́n wàá gúnlẹ̀ sí, nígbà tí wọ́n sì ní àwọn mẹ́sàn-án tán jí gbé ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ sa ipá àti agbára wọn láti kó wọn padà wá sí ilé àti láyọ̀ àti àlàáfíà ní ìpínlẹ̀ Kogi. Ìṣẹ̀lẹ̀ ìpínlẹ̀ Kogi ó ní ó ti ń fi gbogbo ògbà wáyé pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé pé àwọn oníṣẹ́ láabi agbébọn náà wọ́n ti ń ṣọṣẹ́ ní agbègbè ọ̀hún. Ó ti tó bí ọjọ́ mélòó kan sẹ́yìn tó ti ń dá ọkọ̀ lọ́nà lákàkà ìmọye ìgbà. Ó yá, lágbọn òṣèlú, ká máa fi iṣẹ́ lálàáfíà bọ̀ bíi okùn ṣòkòtò. Mo fọwọ́ sọ̀yà fún Tinubu láti lọ fún sáà kejì, gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ rí òun ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀sé, òní ó mà ṣe àlàyé ọ̀rọ̀ lásìkò ìpolongo ìbò fún sáà kejì gómìnà ìpínlẹ̀ Èkìtì náà, èyún Àbáyọ̀mí Oyèbámijí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé nínú fídíò táwọn ṣe àfihàn rẹ̀ ní Adó Èkìtì tí ń ṣe olúlu ìpínlẹ̀ Èkìtì. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti wáyé níbi tí gómìnà tẹ́lẹ̀ ọ̀hún tó ti fi ọmọ ẹ̀wà rẹ̀ sọ̀yà pé ní báyìí o, òun kéde gẹ́gẹ́ bí láti kéde àtìlẹ́yìn fún ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí, ìyún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, fún sáà kejì ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni ó sì fi ọwọ́ sọ̀yà wípé òun tẹ̀lé gómìnà Àbáyọ̀mí Oyèbámijí lẹ́ni tí yóò lọ fún sáà kejì gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkìtì. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ dímọ̀ wípé láti inú ìtàn àwọn gómìnà gómìnà tó ti ń jẹ ní ìpínlẹ̀ Èkìtì, kò tiẹ̀ tí ì sí gómìnà kan tí wọ́n fi tí ó ní orí ọ̀fẹ́ èyí tí Oyèbánjí yìí tó ní, pẹ̀lú bí àwọn tí wọ́n jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí bọ́n ṣe ṣùgbà rẹ̀ tó sì tẹ̀lé lẹ́yìn pé àwọn ṣe àtìlẹ́yìn fún. Fídíò rẹ̀ mẹ́bí ọlọ́wọ́ dán wà, ẹ bá wa gbé wọlé káwọn ará ilé kí wọ́n mójú wọn tọrọ mú.
To endorse publicly, without reservation, the President and Commander of the Armed Forces, President Bola Ahmed Tinubu, for second term. And to equally, because that is the reason why we are here, and to endorse our own governor, humility personified, our own governor, Abayomi Oyebanji, and his deputy, Bao, for second term. Your Excellency, congratulations, congratulations.
Ẹ tún káàbọ̀ padà, ìròyìn tẹ̀síwájú. Ẹ má gbàgbé, tẹ́ ẹ báyìí tí subscribe sórí ìkànnì yìí, ẹ tètè bá wa ṣe lẹ́yẹ òsọ́kà. Àwọn agbébọn náà ti ṣe bẹ́ẹ̀ jí ọmọ àgbà ẹgbẹ́ olóṣèlú APGA kan ní ìpínlẹ̀ Anambra tó ti jí gbé wọ inú igbó lọ báyìí o. Ẹni tó jẹ́ ọmọ gbajúgbajà oníṣòwò ní ìpínlẹ̀ Anambra, èyún Ifesinachi Oyekere, tí ní Òpùnò ní ìtòsí Awka tí ń ṣe ìpínlẹ̀ Anambra, tó tún jẹ́ ọmọ fún ẹni tó jẹ́ olórí àwọn obìnrin fún ẹgbẹ́ òṣèlú All Progressives Grand Alliance, APGA, ti ìpínlẹ̀ Anambra, ó ní wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ jí gbé wọnú igbó sálọ báyìí ní nǹkan dédé aago 10:30 alẹ́ àná òde yìí. Ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ó ní ó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé láti ọ̀dọ̀ Zagazola Makama. Ó sọ dímọ̀ wípé ní inú ilé ọmọ ọ̀hún gangan làwọn agbébọn náà ó ní wọ́n ya wọ̀, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, èyí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ yìnbọn lu ọmọdé ọ̀dọ́kùnrin ọ̀hún ní ẹsẹ̀, tí wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ gbé wọnú igbó lọ pẹ̀lú ọkọ̀ rẹ̀ tó ń bẹ nínú àyíká. Lásìkò tá a fi kórè yín jọ, àìtí ìrí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ní ìpínlẹ̀ Anambra lórí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ gba ọ̀dọ́kùnrin ọ̀hún sílẹ̀ kúrò lákàtà àwọn ajínigbé, èyí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ wọkọ̀ rẹ̀ wọ inú igbó àìmọ̀ lọ. Tágbọ̀n òṣèlú náà láàfin mọ́ ṣẹnu wa ní dédé síbí fún ti àsìkò yìí. Ẹgbẹ́ òṣèlú SDP, wọ́n ti fọwọ́ sí júwe ilé fún El-Rufai fún odidi 30 ọdún gbáko láti yọ̀ǹda ara rẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà.
Ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, ti orílẹ̀-èdè Nàìjíríà tí a wọ̀ yìí ó ní wọ́n mà ti fọwọ́ sí júwèé lé fún gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, láti lè jẹ́ kí ó kúrò nínú ẹgbẹ́ ọ̀hún fún odidi 30 ọdún gbáko, gẹ́gẹ́ bí ìròyìn tó jáde láti ọ̀dọ̀ àwọn National Working Committee fẹ́gbẹ́ òṣèlú SDP ọ̀hún. Ẹni tó jẹ́ alukoro fún ẹgbẹ́ òṣèlú náà, èyí Àràbà Rufus Ayénigba, ó ní ó fi ìròyìn náà tó fi léde síta wípé pẹ̀lú bí El-Rufai bó ṣe ń ṣe ọ̀tún sósì tó sì jẹ́ ṣekúṣẹyẹ, ó fa ìdí èyí táwọn fi kéde wípé odidi 30 ọdún gbáko ni kò fi ní jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú SDP. Bẹ́ẹ̀ náà sì rọ gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn àti alátìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú SDP pé kán jìnnà rere sí Nasiru El-Rufai, torí kì í ṣe ara àwọn ọmọ. Nasiru El-Rufai ó ní ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP láti inú ẹgbẹ́ òṣèlú APC. Láìpẹ́ yìí ni ó tún ṣe bẹ́ẹ̀ darapọ̀ mọ́ àtìlẹ́yìn ẹgbẹ́ alátakò tí wọ́n ṣe bẹ́ẹ̀ gba ẹgbẹ́ òṣèlú ADC wọlé láti fi tako ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò ọdún 2027. Wàyí o, gbogbo eléyìí ni ẹgbẹ́ òṣèlú SDP rò papọ̀ wípé ó lè máa sọ̀tún kó o tó máa sòsì. Fún ìdí èyí, tó o bá fẹ́ jọ̀sàkà, kó o jọ̀sàkà, tó o bá sì jósòkò, kó o jósòkò. Bó o bá wá lọ, àwa fúnra wa àti yọ ẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú SDP. Ẹ̀yin àgbà ńlẹ̀ lọ tẹ bọ̀ tẹ ní kì í dùn kó pọ̀ ṣókí, òun náà ní ọbẹ̀ oge mọ́dẹ̀mọ́gẹ̀ fìlò ní kọjá ìpéǹpéjú. Ìròyìn náà jù báyìí lọ fún ti àkókò yìí. Ó ní ẹṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wa jẹ́ lórí ìkànnì ALF Yorùbá ti fìtá wọ̀ yìí, ẹ ṣé, ẹ kú àdúrótì. Tẹ́ ẹ bá ti subscribe fún wa lórí ìkànnì yìí, ẹ gbìyànjú nítorí tẹlẹ́dùmarè, ẹ bá wa ṣe subscription náà, kẹ́ tẹ bọ́tìnì rẹ̀. Tẹ́ bá ti wá ṣe, ẹ má gbàgbé láti tẹ notification, torí bí bá ti ń balẹ̀ lájà ò balẹ̀ yóò sì mọ́ dé tì gbọ̀yìn ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè òun ló mú ròyìn náà wá ṣojú mọ́ màwòrán yín. Èmi ní màá wá o, ẹ̀yin náà ní sì máa bá. Ó dàbọ̀.
Congratulations, congratulations. Let me equally say this gathering is unique. This gathering is unique. This is the first time. Ọ̀gbẹ́ni, má pariwo. Gómìnà ni gómìnà ń jẹ́. Old model and new model. Excellencies. This is a unique gathering because all the former governors of this state, the leaders of this state, the National Assembly members of this state.
ALF Yorùbá TV.